Tí mo gba microphone yẹn, mo rí tí àwọn nǹkan kan ń bọ́ lára àwọn èèyàn.
Hallelujah.
Ẹrùkẹ́rù tí ayé dìlé ẹ lórí ni.
Hallelujah.
Àwọn ọmọ Ísírẹ́lì ń ṣiṣẹ́ bí ẹrú ní Egypt. Ó wá mú wọn jáde. Ó kọ́kọ́ mú wọn dé aginjù, wọ́n ní bí dúdú gan o. Àmọ́ ó ń fi mánà, ó fi ń rọ òjò fún wọn. Wọn ò nídìí àti ṣe wàhálà. Wọ́n ń ṣẹrú tẹ́lẹ̀ ní o. Ó wá sọ ẹrú dọba. Mo súre fún ẹ lénìí sẹ́ẹ̀. Ó máa dàbí àdúrà wẹ́rẹ́wẹ́rẹ́. Bóyá o understand. Ó máa dàbí àdúrà lásán. Àmọ́ bí mo ṣe ń sọ ọ́ lénìí, bí mo ṣe ń sọ ọ́ lénìí, ìṣòro wo ló lè ga jù gan-an tó burú jù tó kà sí ìṣòro? Di àsìkò yìí mú dáadáa o. Torí wàá rántí o, mo lè má rí ẹ o, but wàá ṣí a testimony. Mi ò fẹ́ sọ àmọ́ ẹni tí Ọlọ́run máa fún ní mọ́tò wà mí. Ẹni tí Ọlọ́run máa ta ní ọrẹ yẹn àti ìwọ tó ti ń ti owó jọ ṣọ́lọ́ kì í parọ́ o. Ẹ béèrè o, mọ́mí Naomi ló jókòó yẹn. Mi wà very hard working. Mi ò like wàhálà. Mi ò like stress. Àmọ́ tí n bá ti lanu, ó máa ń ṣẹlẹ̀ ni. Àmọ́ tí n bá rìn, àní mi like wàhálà. Ẹ rí mi pààrà wọn mi like wàhálà. Àmọ́ wà like mi. Tínú ẹ bá korò, wà like mi. Kódà tó o bá bú mi, o máa like mi. Bó o ṣe ń bú mi, o tún like mi. Nínú ọkàn ẹ, ẹ̀rí á máa jẹ́ ẹ lọ́kàn pé mo dẹ̀ like ẹ o.
Wow.
Mo dẹ̀ ṣáà like ẹ, but kí ni gan bá wà like mi.
Hello, hello, hi everyone. Welcome to Crossblog XTV. Please don't forget to subscribe, like and share. Please drop a comment down below, and please don't forget to always check your notification button for all our news updates. Our update today is about my beautiful queen, Ẹyinjú Olódùmarè, the woman full of wisdom, full of knowledge, my smart queen, Queen Naomi Silekunola. Bẹ́ẹ̀ni, Queen Naomi Silekunola, we all know who she is. She's wife of Ooni of Ife, Oba Ogunwusi Ojaja II. Yes, and she's a minister of God as well. And you know, a lot of people have said so many negative things about my beautiful queen that ever since she left the palace, she has just been into fashion, that we don't get to see her doing the work of God, blah, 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 blah. Please drop a comment down below. And this is a video to prove to you. And I'm sure in our previous video, two of our previous videos as well, we show an update of Queen Naomi Silekunola, you know, ministering in a church Thanksgiving. And now she was being invited to this church as well in Ondo by Queen Olufunke Akinsete, their annual praise. Yes, Queen Naomi Silekunola, you can see her in this video with her mom dancing. You know, I just love this lady. I love this woman. She's a woman of God, very humble. You know, everything about her is just so sweet. No too much makeup, no jewelry, no earrings, you know, just calm, you know. So a lot of people said so many things. Eta said so many things about Queen Naomi Silekunola, that she's now a fashionista. She doesn't show herself again as a child of. A lot of people are saying things, but did you understand this video? Ṣé ẹ ń gbọ́ fídíò yìí dáadáa? See the way she's praying. The ministration is filled with Holy Spirit. You know, God is using this woman.
People should stop saying things. Can you see? Can you hear?
Tẹ́lẹ̀ ni o, ó wá sọ ẹrú dọba.
Ah, ó sọ ẹrú dọba. Ah, Olúwa.
Mo súre fún ẹ.
Ah, ní orúkọ Jésù.
Ó máa dàbí àdúrà wẹ́rẹ́.
Olúwa.
Bóyá ò understand.
Ah, Queen Naomi Silekunola, God is really using you.
Ó máa dàbí Bí mo ṣe
She's speaking with authority.
lè ga jù gan-an tó burú jù tó kà sí ìṣòro. Bí àsìkò yìí mú dáadáa o. Torí wà á rí ẹ o.
Please drop a comment down below.
Bọ̀ wá sí àtẹ̀sí.
This woman is filled with Holy Spirit. She's filled. She's anointed. Highly anointed.
Ọlọ́run máa fún ní mọ́tò wà ní.
Ah, Olúwa, I claim a new car in Jesus' name. I claim a new car.
Ẹni tí Ọlọ́run máa ta ní ọrẹ yẹn.
Ah, God, God bless me, Lord. God bless me. Gift me.
Nǹkan tí èèyàn máa fi ń ju ẹgbẹ́ èèyàn lọ.
Ah, God.
Ṣe pé mo mọ̀ ọ́n ṣe.
Please, ẹ gbàgbé, Queen Naomi is too much. She's just too much. This woman is everything. She's very wise, very smart. She knows Bible. Yes. Queen Naomi Silekunola knows the scriptures. Yes. And she's really highly filled with Holy Spirit. When she's in administration, you can feel, even I was feeling the goose pimples here. And we have seen in our previous videos when she's ministering, a lot of miracles ló máa ń ṣẹlẹ̀. Please drop a comment down below. What do you think? Drop a comment.
Think about the business that decided to thrive and the ones that did not thrive. Think about the times that the enemy came like a storm and the Lord held you still. Mo fẹ́ kó máa ro àwọn ijọ́ tó dáa àti àwọn ijọ́ tí ò dáa. Ro gbogbo àwọn ogun tó ti jà nínú ọdún yìí tó ti ṣẹ́gun. Ro ọ̀nà tó rìn kó tó débí kí gbogbo ẹ̀ tó tò kó tó wà níbi tó wà yìí. Kó o nawọ́ ẹ méjèèjì sókè kó o di ojú ẹ jinlẹ̀jinlẹ̀. Torí pé bó o ṣe ń sọ yẹn ni Ọlọ́run darapọ̀ mọ́ wa. Mo ní ní gbogbo ọ̀nà. Ẹ ṣé o,
Bàbá.
Lórí ayé wa o, bàbá àgbàlagbà o.
Ẹ ṣé o, Bàbá.
Ní gbogbo ọ̀nà.
Ẹ ṣé.
Ẹ ṣé olóore wa o.
Ní gbogbo
Ní gbogbo ọ̀nà.
Ẹ ṣé o,
Bàbá. Ah, lórí iṣẹ́ mi o, lórí ọmọ mi o, lórí ẹbí mi o, ẹ ṣé o, Bàbá. Lórí Ondo State, lórí Nàìjíríà, lórí àwọn ọmọ tá a bí, lórí ilé tá a ti jáde wá, lórí ọkọ tó fẹ́. Mo ní ní gbogbo ọ̀nà.
Ẹ ṣé o, Bàbá.
Alágbára ńlá ńlá àwa
júbà rẹ̀.
Ọwọ́
Alágbára ńlá ńlá àwa júbà rẹ̀.
Ee,
Alágbára ńlá ńlá àwa júbà rẹ̀.
Ee,
Mo wá júbà bàbá yẹn. Alágbára ńlá ńlá.
Alágbára
Ńlá ńlá mo wá júbà rẹ̀.
Olórí ogun bàbá àgbàlagbà.
Ńlá ńlá mo wá júbà rẹ̀.
Ee,
Alágbára ńlá ńlá mo wá júbà rẹ̀.
ee.
Mo wá júbà bàbá yẹn. Alágbára ńlá ńlá.
Ṣé ẹ rí, mo fẹ́ kí ọwọ́ yín kó dùn ju ìlù tí wọ́n ń lù lọ. Pa àtẹ́wọ́ yẹn kí àwọn ọ̀run mọ̀ wípé o wà níbí ni. Ee, alágbára ńlá ńlá ò mo wá
Júbà rẹ̀.
Ee,
Alágbára ńlá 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 mo wá júbà rẹ̀.
Bàbá àgbà.
Alágbára ńlá ńlá mo wá júbà rẹ̀.
Olórí ogun.
Mo wá júbà bàbá yẹn. Alágbára ńlá ńlá.
Ee, alágbára ńlá ńlá gbogbo ayé júbà rẹ̀. Alágbára ńlá ńlá Júbà rẹ̀, ee, alágbára ńlá ńlá.
Alágbára ńlá ńlá ńlá, mo wá júbà rẹ̀.
Sọ bẹ́ẹ̀.
Alágbára ńlá ńlá ńlá, mo wá júbà rẹ̀.
Ee.
Alágbára ńlá ńlá, mo wá júbà rẹ̀.
Ee.
Mo wá júbà bàbá mi, alágbára ńlá ńlá.
Ó yá, sọ̀kalẹ̀
Wá o, ọba aládé wúrà.
Ó yá.
Sọ̀kalẹ̀ wá o, ọba aládé wúrà.
Ó yá, sọ̀kalẹ̀ wá o, ọba aládé wúrà. Sọ bẹ́ẹ̀.
Sọ̀kalẹ̀ wá o, ọba aládé wúrà.
Ọba aládé wúrà o.
Ọba aládé wúrà.
Jésù aládé wúrà.
Ọba aládé wúrà.
Ó yá, sọ̀kalẹ̀
Wá o, ọba aládé wúrà.
Sọ bẹ́ẹ̀.
Sọ̀kalẹ̀ wá o, ọba aládé wúrà.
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 Jésù Olúwa wa.
Àmín.
Ẹ̀mí mímọ́ ọba aládé wúrà. A gbé orúkọ yín ga. Father, we lift up your name. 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 A gbé yín ga lórí ìránṣẹ́ yìí, lórí iṣẹ́ ìránṣẹ́ yìí, lórí àwọn èèyàn tó wà níbí. Lord, we bless your name. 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 Lord, we bless your name.
Hallelujah.
Torí pé olùwòsàn ni yín. Torí pé olùwòsàn ni yín. Torí pé olùwòsàn ni yín. And it is your will that I am here. It is your will that I am here. Let every sickness drop.
Amen.
In the name of Jesus. I don't know who that is for, but I say that I've seen it. Let every sickness drop.
Amen.
In the name of Jesus.
Amen.
Torí pé o wá bí ìwọ tó bá gbàgbọ́ ni o. Torí tí n bá gbàgbọ́, Ọlọ́run máa ń ṣe. Ọlọ́run máa ń ṣe. Torí pé o wá bí, gbèsè tó jẹ sílẹ̀ ò ní délé bá.
Amen.
You may not believe what I just said, but everything I am saying, I'm saying prophetically. Maybe you don't understand what I'm telling you. Fi ìgbàgbọ́ sí mi ò déédéé sọ. Olúwa ní àwọn yẹn wà níbí, ó wà níbí. Kó o tó máa bọ̀, ó kàn jáde ni. Bọ̀ ó mọ̀ pé òkè ìṣòro yẹn dúró díẹ̀ sílé. If I be a man of God, and if God has done it before, tó bá jẹ́ wípé ó ṣe é fún mi rí, kó o tó délé ọ̀run san.
Amen.
Ó sọ̀rọ̀.
Amen.
Mo ní kó o tó délé ọ̀run san.
Amen.
Ṣé o wá tún rí ìṣòro tó ń bá ẹ bọ̀ láti January tó bá ẹ wọ February títí tá a fi dé oṣù tá a wà yìí, tó ti wá wò pé ó kù ọjọ́ mélòó kan kí ọdún yìí parí, pé báwo ni bó ṣe máa gbé wọ ọdún tó ń bọ̀ ní ọ̀run fi ìdádúró sí.
Amen.
Mo ní ní orúkọ Jésù, orúkọ tó ju gbogbo orúkọ lọ. Ọ̀rọ̀ rẹ̀ sọ wípé bí a bá pe orúkọ yìí, kí gbogbo eékún kó wólẹ̀, gbogbo eékún tó wà níwájú ó yá kó wólẹ̀ bẹ́ẹ̀.
Amen.
Mo ní kó wólẹ̀ bẹ́ẹ̀.
Ẹ ṣàmì bẹ́ẹ̀ ni tó gbàgbọ́.
Amen.
Mo ní kó ṣàmì dáadáa.
Amen.
Mo ní kó ṣàmì dáadáa. Mo ní kó ṣàmì dáadáa.
Amen.
Àwọn ìránṣẹ́ Ọlọ́run kan wà tí wọ́n rìn káàkiri lásìkò tí a wà yìí. Ọ̀run rán wọn láti lọ máa ṣoore ni o. Mo ní ọ̀run rán wọn láti lọ máa ṣe kí ni? Ilé ni mo wà tí mo gbọ́ kìkì Jésù.
Akiri ṣoore, aṣoore kiri o, bàbá máa kú iṣẹ́ o.
Ee, Mo ní ilé ni mo wà tí mo gbọ́ kìkì Jésù. Sọ bẹ́ẹ̀.
Akiri ṣoore, aṣoore kiri o, bàbá máa kú iṣẹ́ o.
Ee, Ó sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni tí Jésù ti rányàn sí. Ee. Ilé ni mo wà tí mo gbọ́ kìkì Jésù. Ee.
Akiri ṣoore, aṣoore kiri o, bàbá máa kú iṣẹ́ o.
Ee. Mo sọ̀rọ̀ bí ẹni tí a fi iṣẹ́ rán báyìí. Nínú àwọn tí ọ̀run ti dà síta lásìkò yìí láti lọ máa ṣoore, ó yá pàdé nínú wọn.
Amen.
Mo ní kó pàdé nínú wọn. Bóyá kò yí ẹ, Ọlọ́run máa ń dédé rányàn sí yàn. O understand oore tó ò ṣiṣẹ́ fún. Ah ah. Mo wà ní church lánàá, èmi mọ́ dẹ̀ rán mi létí. Ó ní wo ayé ẹ̀ náà. Gbogbo nǹkan tí o ní tó o jẹ́ lọ́fẹ̀ẹ́ ni mo máa ń fún ẹ ni. Ó ní tún sọ̀rọ̀, ó ní kó dẹ̀ rí bẹ́ẹ̀. Ìwọ sọ̀rọ̀ lénìí. Bóyá ẹ̀ understand. Wọ́n máa ń kọ olóore ọ̀fẹ́ ẹlẹ́rù níyì. Ọlọ́run àgbáyé mo
Gbé ọ̀gá.
Orí ọ̀fẹ́ ni oore tó ò ṣiṣẹ́ fún. Ẹni tó ò mọ̀ rí, tó ò ṣe lóore rí, tó ò pàdé rí, tí ò pàdé ẹ rí, á kàn wá ní ìṣẹ́jú kan. Á ṣiṣẹ́ yẹn, ó lè má kí ẹ lọ́la. Fílẹ̀ má kí mọ́ náà. Ó parí iṣẹ́ tọ́lọ́run rán ni. Àní ẹni tọ́lọ́run rán sínú ayé ẹ. Ó yẹ kí n wà níbì kan rọ̀lẹ́ yìí o. Bọ́ ibi tí mo ti bára mi ni. Torí ti ẹni. Torí pé a ní iṣẹ́ tá a fẹ́ ṣe nínú ayé ẹ̀. Mi iye ọjọ́ tó kù nínú ọdún yìí. Àmọ́ àwọn èèyàn máa ń ti máa yù sí àwọn nǹkan tí a fi ọwọ́ wa ṣe. Mo ṣe bísínẹ́sì, mo tajà yẹn ní ₦10, mo gé ní ₦15. Àní kó má tajà. Kó má gbé, kó má sọ, kó má make effort níbi tó o jókòó sí, tó o ká ẹsẹ̀ sí, kí olóore ọ̀fẹ́ Ọlọ́run májẹ̀mú ìpè, Ọlọ́run tó lọ ń bá ìránṣẹ́ rẹ̀, bóyá ò understand, ṣó yé àbí kò yé ẹ, tó lọ ń bá níbi tó jókòó sí, ìyàn dẹ̀ mú ní gbogbo ilẹ̀, ó dẹ̀ rán ẹyẹ tó ní ahun jù, ó ní kó lọ máa fún lóúnjẹ. Nígbà tí ìyẹn tún ṣe tán, ó tún ní kó wà ní ibi odò tá máa fún ní oúnjẹ. Ẹ understand, Ọlọ́run tó mú àwọn ọmọ Ísírẹ́lì kúrò níbi tí wọ́n ti ń ṣe iṣẹ́. Nígbà tí mo gba microphone yẹn, mo rí tí àwọn nǹkan kan ń bọ́ lára àwọn èèyàn. Ẹrùkẹ́rù tí ayé dìlé ẹ lórí ni. Àwọn ọmọ Ísírẹ́lì ń ṣiṣẹ́ bí ẹrú ní Egypt. Ó wá mú wọn jáde. Ó kọ́kọ́ mú wọn dé aginjù, wọ́n níbi dúdú gan o. Àmọ́ ó ń fi mánà, ó fi ń rọ òjò fún wọn. Wọn ò nídìí àti ṣe wàhálà o. Wọ́n ń ṣẹrú tẹ́lẹ̀ ní o. Ó wá sọ ẹrú dọba. Mo súre fún ẹ lénìí sẹ́. Ó máa dàbí àdúrà wẹ́rẹ́wẹ́rẹ́. Bóyá ò understand.
God, but look, excuse me, gbogbo everybody has their way of doing things. Gbogbo wa la ní ọ̀nà bá ṣe máa ń ṣe àwọn nǹkan wa. You know, this lady has gone through a lot of things, and still, she still move on with her life. She has not been online saying any negative things about anybody. All the shades have been thrown at her. Queen Naomi Silekunola never responded, and I love her for that. You can see her in this video, the way she's talking, you know, very calmly, The lady, she's full of confidence and wisdom. I love her so much, Queen Naomi Silekunola. You are really doing well. Keep doing the good things you do. Keep working for God. Wow, I hope everyone enjoyed the video. Please drop a comment down below. I'm sure a lot of people are happy to see Queen Naomi in action again, praying, singing, you know, doing deliverance. She's just too much. I love her so much. Please drop a comment down below. Did you still feel the anointing? So Queen Naomi Silekunola, the anointing is still very much in her. So people should stop saying, Eta should stop saying that Queen Naomi is only into fashion. She's not only into fashion. No. She has achieved a lot of things. Yes, she has achieved a lot of things. And I'm sure a lot of our subscribers, they are happy to see Queen Naomi Silekunola once again in her action. Yes, yes, yes. I'm happy to see her as well. Yes. Please don't forget to subscribe, like, and share. Yes, thank you so much for your likes. Thank you for everything. Thank you for motivating us. Thank you for your positive comment, negative comment. Thank you so much. God bless.
Ṣé mọ̀ wípé táwọn kan bá sọ̀rọ̀, wọ́n lè parọ́ fún yín pé mo wà very hard working. Praise the Lord. Ṣoré mi tó ń wò yìí, mo wà very hard work, mi ò wà very hard working o. Mi kì í parọ́ o. Ẹ béèrè o. Mọ́mí Naomi ló jókòó yẹn. Mi wà very hard working. Mi ò like wàhálà. Mi ò like stress. Àmọ́ tí n bá ti lanu, ó máa ń ṣẹlẹ̀ ni. Àmọ́ tí n bá rìn, àní mi like wàhálà. Ẹ rí mi máa ra wọn mi like wàhálà. Àmọ́ wà like mi. Tínú ẹ bá korò, wà like mi. Kódà tó o bá bú mi, o máa like mi. Bó o ṣe ń bú mi, o tún like mi. Nínú ọkàn ẹ, ẹ̀rí á máa jẹ́ ẹ lọ́kàn pé mo dẹ̀ like ẹ o.
Wow.
Mo dẹ̀ ṣáà like ẹ, but kí ni gan wà like mi. Ọlọ́run tó fi sí Ẹ́sítérì ayaba lára, Ọlọ́run tó fi sí Dáníẹ́lì lára, ó máa ń fi sí àwọn èèyàn ẹ̀ lára bẹ́ẹ̀. Mo fẹ́ kó o gbà nínú orí ọ̀fẹ́ yẹn lénìí. Kì í ṣe pé mo mọ̀ ń ṣe, mi ò àníṣe, mo ń sọ, mi ò dẹ̀ lè ṣe wàhálà o. Ṣé ń gbọ́? Àwọn small girl big God gan wọ́n ń ṣe wàhálà o. Wọ́n ń làágùn ẹ̀rí ni o. Mi ò lè ṣe wàhálà, mi ò lè ṣe wàhálà o. Mi ò lè rìnrìn òru o. Lẹ́yìn ìṣọ́ òru mi lè ṣe wàhálà o. Àánú ló ń sọ̀rọ̀ o. Kò sí rọ́ńbẹ́ o. Ò nídìí àti gbẹ́bọ. Ṣé o mọ ẹbọ tó ga jù? Ìwọ tó o bá gbàgbọ́ lénìí, wo ṣọwọ́ ẹ báyìí. Gbàjẹ́ ẹbọ pẹ́ mi máa rè ó bá sọ bẹ́ẹ̀ gbàjẹ́. Ẹbọ tó o fẹ́ máa rú nìyẹn.
Ẹbọ pẹ́ mi máa rè ó bàbá.
Ẹbọ pẹ́ mi máa rè ó bàbá mi yé.
Bàjẹ́ ẹbọ pẹ́ mi máa rè ó bàbá.
Ṣó o rí bó o ṣe ń gbẹ́bọ ọpẹ́ fún yẹn? Bẹ́ẹ̀ náà ló ń ṣe tiẹ̀. O ò nídìí àti ṣe wàhálà bóyá kò yé ẹ. Mi ò jà fún nǹkan kan rí. Ní ilé ayé mi, gbogbo àánú tí Ọlọ́run ti ṣe fún mi, bóyá opportunity láti sọ ẹ̀rí leléyìí. Gbogbo nǹkan tí Ọlọ́run ṣe fún mi, bóyá ẹ understand. Ẹ gbọ́ ná, mi ò bá wọn catwalk rí pé bóyá kẹrin mi, èmi náà wà níbí o. Ọ̀run máa ń ṣe ni. Wo, mi ò sá lọ bí kankan. Mi ò béèrè lọ́wọ́ Ọlọ́run rí pé Olúwa, ọmọ báyìí ni kò fún mi. Sórí títí débi ọmọ tí mo rí. Gbà.